Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Inú wa dùn láti tún gbà yín padà sórí ètò Ẹ̀kú Ọjọ́ Ìsinmi lórí ìkànnì Kaftan TV Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà wò bọ̀. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé nígbà tá a bá fi padà dé, mo ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa gbà ní àlejò, wọn ti wà ní ilé agbára pẹ̀lú mi níbí tí wọ́n sì máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá. Ẹ̀rí pé ó tọ́jọ́ 3 náà tí a ti rí abala èyí. Ta ni bàbá tí mo gbé wá sórí ètò lónìí tí wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá? Àwọn náà ni ẹni tí Ọlọ́run pè tí ìpè wọ́n sì dájú, tí wọ́n sì ń roko tí ìpè wọ́n ń ṣe kúkú bí Ọlọ́run ṣe ní kí wọ́n máa ṣe. Àwọn náà ni Apostle Francis Olúmídé Claude tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ǹjẹ́ Ó Ní Ìtumọ̀. Bàbá, ìmọ̀kú kalẹ̀.
Ẹ ṣé bá, ẹ ṣé, mo dúpẹ́.
Inú wa dùn pé a pè é sórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, tẹ̀sí dá wa lóhùn.
Inú mi dùn ò, torí ṣe rí ètò Ẹ̀kú Ọjọ́ Ìsinmi yìí, ṣé kí n má tàn yín, ètò ńlá ni. Ó ti ń wù mí kí n wá sórí ètò yìí gan.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Inú wa dùn torí ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n ti ń pòǹgbẹ fún láti lè rí yín lónìí. Jẹ́ kí lẹ nífọ̀ọ́ láti fi bọ́ wa nínú ọ̀rọ̀ Ọlọ́run?
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run Olódùmarè, ọba tí ó dá ayé tó dá ọ̀run, gba ọpẹ́ wa o.
Àmín.
A fẹ́ sọ ọ̀rọ̀ rẹ lónìí, èmi ò kúkú máa sọ, ṣùgbọ́n ìwọ lọlọ́rọ̀, Olúwa bá wa sọ.
Àmín.
Ẹnìkan wà láàrin ibẹ̀ yẹn tó ń wò wá yìí, òun gan ló lọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. Olúwa, fún un ní orí ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ yìí.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká lọ sí ìwé Genesis chapter 45.
Ìwé Genesis.
Genesis chapter 45. Tá a bá ti débẹ̀ báyìí, a lọ wo ẹsẹ̀ 25. Mi dẹ̀ ní kan tó pọ̀ ń bẹ̀ o.
Genesis 45:25.
25 ìyẹn la wà á kà dé ìparí.
Ó ní wọ́n sì gòkè láti ilẹ̀ Íjíbítì lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì dé ọ̀dọ̀ Jákọ́bù bàbá wọn ní ilẹ̀ Kénáánì. Wọ́n sì wí fún un pé Jósẹ́fù ń bẹ láàyè síbẹ̀, òun sì ní baálẹ̀ gbogbo ilẹ̀ Íjíbítì.
Kí náà sọ?
Ó sì rẹ Jákọ́bù dé inú nítorí tí kò gbà wọ́n gbọ́.
Ààrẹ.
Wọ́n sì sọ ọ̀rọ̀ Jósẹ́fù gbogbo fún un tí ó wí fún wọn. Nígbà tí ó sì rí kẹ̀kẹ́ ẹrù tí Jósẹ́fù rán wá láti fi mú un lọ, ọkàn Jákọ́bù bàbá wọn sọjí. Ísírẹ́lì sì wí pé, ó tó, Jósẹ́fù ọmọ mi ń bẹ láàyè síbẹ̀, èmi ó lọ kí n sì rí i kí èmi kí ó tó kú.
Ohun tí mo fẹ́ fi sọ̀rọ̀ fún yín lónìí o, ẹni tí mò ń bá sọ̀rọ̀ mi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run kì í dédé, Ọlọ́run ò ní pè pàdé tí ò ní wá síbẹ̀. Kì í dẹ̀ mọ fẹ́ǹsì yìí property tí kì í ṣe tiẹ̀. Tí ìbá ti ṣe tọlọ́run, Ọlọ́run ò yí protect ẹ̀. Kì í dẹ̀ dédé gbé èèyàn dìde láì jẹ́ pé ó ní ohun tó fẹ́ fi hàn. Mo pe àkọlé ẹ̀ ní pé kẹ̀kẹ́ ẹrù ń bọ̀.
Kẹ̀kẹ́ ẹrù ń bọ̀.
Ó ń bọ̀, ẹ lọ kọ́lẹ̀. Bí n bá wá sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n fi kinní hàn wá. Jacob wá bí àwọn ọmọ wọn yìí ka ọmọ obìnrin nílẹ̀ Ísírẹ́lì, ọkùnrin náà máa ń kà, àwa ka 12 tó bí. Ó wá fẹ́ràn ọ̀kan nínú wọn, ìyẹn ni orúkọ ẹ̀ jẹ́ Joseph. Ìgbà tá à ń béèrè, Bíbélì wa sọ wípé ó ní Jacob fẹ́ràn Joseph nítorí ó jẹ́ ọmọ ogbó rẹ̀. A gbàgbọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n òun kọ́ ni last born. Ó sì ní àbúrò kan.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ló wá bí yẹn? Ṣé ìgbà ogbó kọ́ ló bí yẹn ni? A kò sí ohun tó burú pé mo fẹ́ràn ẹni yìí. Ọlọ́run gan máa ń sọ bẹ́ẹ̀ gan. Ìbọn Ọlọ́run sọ, ó ní Jacob ni èmi fẹ́ràn.
Bẹ́ẹ̀ni.
Ó ní Ísọ̀ ni èmi kórìíra.
Bẹ́ẹ̀ni.
So a ní o ní right ẹ láti fẹ́ràn èèyàn tí o fẹ́ fẹ́ràn. Joseph wá jẹ́ ìdùnnú bàbá ẹ̀. Bàbá ẹ̀ mà fẹ́ràn ẹ̀ o. Ó wá ránṣọ kan fún un, àporúkọ aṣọ yẹn ní aṣọ aláràbarà. Ìyẹn ló fi yàtọ̀ láàrin gbogbo àwọn ọmọ tí bàbá rẹ̀ bí o. Aṣọ aláràbarà, ọmọ yìí ń wọṣọ yìí kiri. Ó wá ní indirectly, ó wá fi ọmọ yìí, ó fi ṣe captain, ó fi ṣọ̀gá fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ láì sọ fún wọn. Ọ̀nà wo ló fi ṣọ̀gá? Ó ní wípé bàbá Bàbá wọn dá òun dúró sínú ilé. Tí àwọn ẹ̀gbọ́n Joseph bá ti lọ oko tán lọ fún ẹran lóúnjẹ lóko, bàbá ìyá wa ní kó lọ gbóúnjẹ fáwọn ẹ̀gbọ́n ẹ̀, kó wá wo àlàáfíà wọn, ohun tí wọ́n bá ń ṣe lọ́hùn-ún. Ṣe mọ̀ pé tọ́mọ yẹn bá ti dé báyìí, á fi tó bàbá wọn létí. Tànà ń perú ẹni bẹ́ẹ̀? Captain ni. Indirectly ló ṣe bẹ́ẹ̀ nítorí pé ó jẹ́ ọmọ tí ó fẹ́ràn. Ayọ̀ bàbá wọn ni Joseph jẹ́. Ó wá láàlá ńjọ́ kan. Ẹ mọ̀ ìtàn yìí, ṣùgbọ́n kí n kàn ṣáà sọ. Ó wá láàlá ńjọ́ kan, ó ní mo mà láàlá wà ń yí ìtì lóko, tìyín dúó, tìyín dọ̀bálẹ̀, tèmi dúó. Ó ti yé wọn, wọ́n túmọ̀ àlá yẹn. Òun tún láàlá, òṣùpá àti ìràwọ̀ wọ́n ń forí balẹ̀ fóun. Ó yé wọn. Ibi tán ti di pàǹpá nìyẹn o. Ìwọ wá jẹ́ bí olórí wa bí? Wọ́n wá dá Joseph, wọ́n dá a lóró. Wọ́n rò pé Joseph làwọn dá lóró bọ̀, wọn ò mọ̀ pé wọ́n dá bàbá wọn gan, wọ́n dá a lóró gan. Mo fẹ́ fi ibẹ̀ yẹn sọ fún ẹnìkan láàrin wa, kó o tó dá àyàn lóró. Ẹnìkan ló ní Àníká tó dọ̀mọ ẹyẹ lóró, mo ṣe bó yẹ ká fọ̀rọ̀ lóra ẹni. Kó o tó dá èèyàn kan lóró, dúró kó o rò díẹ̀. Ìgbà ẹni ló fẹ́ dá lóró, ẹyọ ẹnìkan nìwọ́ rò pé ó fẹ́ kọlù. So wọ́n dá bàbá wọn lóró, wọ́n dá ìyá wọn náà, wọ́n dá a lóró, wọ́n dá gbogbo ìlú yẹn gan, wọ́n dá gbogbo ìlú yẹn lóró láì mọ̀ o. Wọ́n dá ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yẹn gan, wọ́n dá a lóró láì mọ̀. Wọ́n bá mú Joseph, wọ́n jù sínú kòtò, wọ́n ṣáà ṣe ṣàkàṣàkà, wọ́n hàn án léèmọ̀. Èèmọ̀ yẹn pọ̀ sá. Jacob ṣe àgbákò ńlá pẹ̀lú àwọn ẹ̀gbọ́n yẹn. Irú àkọlù burúkú wo rèé? Wọ́n wá mú Joseph, wọ́n tà á. Joseph wá lọ. Joseph láàlá sà. Ó láàlá pé wọ́n ń dọ̀bálẹ̀ fóun, ṣùgbọ́n kò láàlá pé òun wà nínú kòtò. Kò láàlá pé òun jẹ́ ẹrú. Kò láàlá pé òun wà ní ọgbà ẹ̀wọ̀n. Wọ́n yàn yẹn kún un ni. Ayé máa ń yàn kún yàn. Ayé máa ń yan ohun tá a lá lálàá, wọ́n máa ń yàn kún yàn. Ayé máa ń pe ohun tí kì í ṣe tèèyàn, wọ́n máa ń pè é mọ́ yàn. Mo ti bẹ́ nìkan sọ̀rọ̀ ni, àyèkáyè tó bá wà tó bára ẹ tí kì í ṣe ohun tó tẹ́ ẹ lọ́rùn, ayé ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wá kíyèsí o, bí àṣà olórin yẹn tó sọ pé Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ayé pe Joseph ní ẹlẹ́wọ̀n, ó dẹ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n wọṣọ ẹ̀wọ̀n fún lóòótọ́. Ayé pe Joseph ní gbogbo ohun tán lè pé Joseph wà ń bẹ̀ nítòótọ́, ṣùgbọ́n kẹ́ ẹ kíyèsí o, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ó bá dọjọ́ kan, ìṣẹ̀lẹ̀ ńlá bá ṣẹlẹ̀. Ìyàn mú, ìyàn yìí pọ̀ o, ó mà mú o. Ok, kí ni ká ti ṣèyí sí? Àwa gbọ́ wípé oúnjẹ wà ní Íjíbítì. Bàbá wọn wá sọ wípé ó yá, ẹ lọ ro oúnjẹ ní Íjíbítì. Ká ní wọn ò ta Joseph sí Íjíbítì ni, kò bá sí ohun táwọn gan ń wá lọ dọ̀bálẹ̀ sí Íjíbítì. Wọ́n tẹ̀lé Joseph lọ síbẹ̀ o. Wọ́n wá pàdé Joseph ńbẹ̀. Wọn ò kọ́kọ́ mọ̀ póun. Ìgbà tó yá, ó ṣàfihàn ẹ̀ hàn wọ́n ṣá póun ni. Alright, ó wá rán wọn padà sílé. Ó wá rán kẹ̀kẹ́ ẹrù tẹ́ ń pè ní diplomatic vehicle. Ó wá rán pé ẹ lọ bá òun jíṣẹ́ fún bàbá òun. Àwọn wá délé, wọ́n wá ń sọ fún bàbá wọn báyìí pé a rí Joseph, pé kò kú, òun ni baálẹ̀ gan níbẹ̀. Bàbá yẹn ò gbàgbọ́. Ṣùgbọ́n nígbà tó bọ́ta tó rí kẹ̀kẹ́ ẹrù, ọkàn ẹ̀ sọjí. Ní ìmọ̀ tó sọnù lọ́wọ́ ẹ̀ o, kẹ̀kẹ́ ẹrù ń bọ̀.
Àmín.
Mi ìmọ̀ tán fi dù ẹ́ o, kẹ̀kẹ́ ẹrù ń bọ̀. Ó lose relationship ẹ ní, kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Bí wọ́n bá lé ẹ kúrò nílé lónìí, landlord wá lé ẹ nílé, wọ́n dẹrù ẹ, wọ́n fọ́n dà síta, ìyẹn ò sọ pé ò ní fi lé rent fún báǹkì lọ́la. Kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Bí ayé bá wù ẹ́, ìwọ gan wòra ẹ orí bẹ́ẹ̀ pé kò sọ́nà. Bí mo ti ń wò ó, kò sọ́nà àbáyọ o, kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Bá a bá tí kú, àjẹran tó ju erin lọ. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, kò ń ṣọjọ́ kan ni mo dédé di bàbá ǹjẹ́ onítùmọ̀ ṣọjọ́ kan. Ìgbà kan náà là ń rìnrìn àjò àwa ń rìn nínú òkùnkùn, àwa ń lu afẹ́fẹ́.
Àwa ń kọlu gbá, kọlu àwo, àṣà ń rìn, ṣùgbọ́n nǹkan kan táwa ò ṣe náà ni wípé a ò borúkọ jẹ́. Kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Màmá, bí wọ́n bá sọ pé inú ẹgbẹ́ àjẹ́ ló ń bímọ ẹ sí, tán dẹ̀ rí bẹ́ẹ̀ pé o ò lè bímọ mọ́, dókítà sọ bẹ́ẹ̀, àwọn onímọ̀ ìṣègùn òyìnbó sọ bẹ́ẹ̀, èmi ń sọ fún ẹ wípé kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Bí wọ́n bá wá tiẹ̀ wá sack ẹ níbi iṣẹ́, sack ẹ, wọ́n gbaṣẹ́ lẹ́nu ẹ pàtì, ó wá mọ̀nà tá à ń gbé gbà mọ́, ó wá ń dàbí option kan wá ń wá sí ọkàn ẹ wípé ikú gan tiẹ̀ yá jẹ̀sín lọ, má tí ì kú ò, fara ẹ balẹ̀, kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Bí ò bá rí bẹ́ẹ̀, mi ní sọ fún ẹ. Pásítọ̀, ó ń wàásù, ó ń ṣiṣẹ́ ìránṣẹ́, ayé ògbóhùn ẹ, ohùn ẹ ò jáde kúrò lábẹ́ pulpit, ó ti ṣèmí bẹ́ẹ̀ rí. Kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Wọ́n máa wá gbọ́ o, ó wá ti díje díje díje, politician ni ẹ́, ó díje díje, wọ́n dẹ̀ ń já ẹ kulẹ̀, já ẹ kulẹ̀ ní já ẹ kulẹ̀. Ààrẹ kan wà lórílẹ̀‐èdè tó sì wà ń bẹ̀ gan, ìyẹn Buhari. Ẹ mọye ìgbà tó díje kóun fẹ́ ṣe president, tó díje tó dẹ̀ ń fail, tó díje tó dẹ̀ ń fail, ṣùgbọ́n kò jáwọ́. Bóyá ààrẹ ni tó sọ fún pé kẹ̀kẹ́ ẹrù ń bọ̀. Ìjọ́ tí kẹ̀kẹ́ ẹrù dé, ó dè yan kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀ o. Mo rántí kẹ́tẹ́kẹ́tẹ́ tó gbé Jésù lọ́jọ́ yẹn. Bíbélì sọ pé wọ́n so mọ́lẹ̀, ó ní ẹnikẹ́ni kò gùn rí, àdẹ̀ so mọ́lẹ̀ torí kíni bẹ́yẹn. Nígbà tó tó àkókò kan, ọ̀gá àgbà wa dúró sí báyìí lójijì báyìí, ó wá rán èèyàn méjì nínú àwọn ọmọọṣẹ́ ẹ lọ sí ìletò yẹn tó kọjú sí yín, ẹ rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn tí ẹnikẹ́ni kò gùn rí, adẹ̀ dè mọ́lẹ̀ ńbẹ̀, ó ní ẹ lọ tú u. Bàbá rẹni tó bi yín léèrè pé torí kíni, kẹ́ni Olúwa ní fi ṣe, ọmọ Ọlọ́run ni ẹ, iṣẹ́ ọjọ́ kẹfà ni ẹ, kẹ̀kẹ́ ẹrù ń bọ̀. Sórí gbogbo ohun tó bá wù kó o máa là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ló ń fi mú ẹ gbolẹ̀ lọ́wọ́, tó bá yá padà fà ẹ́ dìde. Kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀ o. Àwa lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn. Ẹ rántí nígbà tá a tú kẹ́tẹ́kẹ́tẹ́ dé, tí wọ́n mú dé ọ̀dọ̀ Jésù báyìí, Bíbélì wa sọ wípé àwọn kan wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ kèké, wọ́n ṣẹ́ igi, wọ́n dà á sójú ọ̀nà, wọ́n ń tẹ́ aṣọ ọ̀lẹ̀ fún tá à ń pè ní red carpet yẹn. Kẹ́tẹ́kẹ́tẹ́ tí a so mọ́lẹ̀ tẹ́nikẹ́ni ògún, ó wà nínú òjò, ó wà nínú oòrùn lọ́jọ́ sí yẹn, tá a ti mójú kúrò lára ẹ̀. Ṣùgbọ́n níjọ́ tí ọ̀gá àgbà ránṣẹ́ sí i, wọ́n tẹ́ red carpet ilẹ̀, wọ́n tẹ́ fún un. Àwọn ènìyàn lọ ń wá costly arrays aṣọ wọn, wọ́n ń dà á bo kẹ́tẹ́kẹ́tẹ́. Tó bá lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí ẹranko, mélòó mélòó ní ìwọ? Kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀ o. Tí ò bá rí bẹ́ẹ̀, ǹbá má sọ fún ẹ o. Tí ò bá rí bẹ́ẹ̀, ǹbá má sọ fún ẹ. Now, ìwọ kẹ̀ ní ẹ̀gbẹ́ ilé ẹ bẹ́ẹ̀ yẹn, ẹnìkan ń jẹun ọmọ, ẹ̀ẹ́dẹ̀jọ́ bẹ̀rẹ̀ òwò ọmọ ni, ó ń jẹun ọmọ tiẹ̀, ṣùgbọ́n ọmọ tiẹ̀ ni ò tí ì rí bí yà sí. Kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Now, ó dẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Àwọn ẹgbẹ́ ẹ ti ní admission, ìwọ ò ní. Kàkà tí wà ní admission sí school ní tiẹ̀, admission sí hospital ló máa ní tiẹ̀. Wọ́n wá fi ń, wọ́n fi ń yẹ̀yẹ́, wọ́n fi ń yẹpẹrẹ. Apostoli Francis Olúmídé Claudio lórúkọ mi o. Mò ń sọ fún ẹ wípé kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Ẹbí wọn ò ya ṣọ́ọ̀bù ẹ báyìí, wọ́n wá sọ ẹ́ lórúkọ pàtẹ́mọ́tẹ̀ kó pàtẹ́ kò tà ẹ̀ ṣe sùúrù, kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Ṣó wá rí àwọn tí wọ́n wá ń yẹ̀yẹ́ ẹ báyìí, tọ́lọ́run dá yẹ̀yẹ́ ẹ lẹ̀ fún? Torí àwọn kọ́ ni wọ́n rí yẹ̀yẹ́, Ọlọ́run ló fìdí ẹ̀ hàn wọ́n. Ọlọ́run ló ń fi mú ẹ gbolẹ̀. Nígbà tó bá yá, níjọ́ tí Ọlọ́run bá máa fà ẹ́ dìde, wọ́n ń bọ̀ wá forí balẹ̀ fún ẹ. Àwọn ará bí béèrè pé ó jẹ́ olórí wa bí? Ṣé wọn ò forí balẹ̀ padà fún Joseph ni? Wọ́n padà forí balẹ̀ fún. Ìgbà tí Joseph pásọ̀ Joseph wá túnfọ̀ fún wọn tó sọ wípé èmi ni Joseph, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wá dọ̀bálẹ̀. Àlá ọjọ́ sí yẹn Kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀.
Ó wá ṣẹ. Ó ń bọ̀.
Gbogbo ohun tó ń rí wọ̀nyí, sórí wọ́n kàn rí, ó kàn rí the other side of it ni. Eléyìí tó wá pamọ́ níbẹ̀ lèmi rí tí mò ń sọ fún ẹ wípé máa gbáradì, kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀.
Ó ń bọ̀.
Ó ń padà bọ̀ wá di ẹni tí a gbọ́dọ̀ rí fín. Mo ń sọ bẹ́ẹ̀ fún ẹ, ó ń padà bọ̀ wá di ẹni tí a ò gbọ́dọ̀ rí fín. Wọ́n pọ̀ Lórílẹ̀‐èdè tí mo lè fi ṣe example fún ẹ, ṣé ká lo tàwọn bàbá Ọbásanjọ́ ń gbà yẹn, ká lò wọ́n ń gbà yẹn? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ tí ojú àwọn bàbá wọn yẹn rí ń gbà yẹn. Ṣùgbọ́n èmi kàn ń sọ ní gbogbo ìgbà yẹn ń gbà mo ní kẹ̀kẹ́ ẹrù dẹ̀ ń bọ̀. Ǹjọ́ tí kẹ̀kẹ́ ẹrù dé, gbogbo èèyàn ló wólẹ̀ fún kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀, wá ṣe sùúrù. Àwọn nǹkan mẹ́ta ni mo fẹ́ kó kó dání kí n tó máa lọ. Nǹkan àkọ́kọ́, sùúrù. Sùúrù lè ṣe òkúta kó dẹ̀ ṣe kó jiná. Bẹ́ẹ̀ ni, ṣe sùúrù. Sùúrù ni, kò sí ohun tó fẹ́ ṣe, sùúrù ni kò ṣe. Nítorí wípé bí a bá tí ì lè kọ ìyà, bàbá ní a fẹ́ kọ́, a wà jẹ kọjá ìyà yẹn. Kàn ṣe sùúrù kó ní. Apostoli Francis ó wá sí ẹkú ẹkú Ọjọ́ ìsinmi, ó wá sọ fún mi báyìí wípé kẹ̀kẹ́ ẹrù ń bọ̀.
ọkọ ọjọ́ ìsinmi.
Mo wá ń dúró dé wọ́n. Ṣe sùúrù. Ẹni bá ti ń dúró de nǹkan, ó ń ṣe sùúrù ni. Ó lè má tó wọn lónìí, wàá jù wọn lọ́la. Kẹ̀kẹ́ ẹrù ó ń bọ̀. Ẹlẹ́ẹ̀kejì tó máa tún ní sọ́kàn, má ní wúyẹ́ nínú ọkàn ẹ pé njọ́ tó bá dé èèyàn tán, wàá mọ̀ àwọn lè mọ̀ o. Ah, njọ́ tí n bá lè dé èèyàn, wọ́n á mà gbà o. Tó bá ti lè ní wúyẹ́ ní ọkàn ẹ, ó ti fúnra ẹ dára ẹ lọ́nà. Má ní lọ́kàn ẹ. Má jẹ́ kí iyán ọdún 3 horu nínú ẹ. Má ṣe kísà fẹ́yàn. Má jẹ́ ó wà lọ́kàn ẹ pé má ṣe kísà fún. Kàn ṣe sùúrù, gbàgbé ẹ, foríjì wọ́n. Joseph wá sọ nígbà tí wọ́n ń bẹ̀ ẹ́, ó wá sọ wá ní ẹ̀, èmi mà ti foríjì yín. Ẹ̀wọ̀n wá ní tá a bá ṣe ibi yìí sí ẹ gan, ò ní débi tó wà. Ó wá ní tó bá jẹ́ tìyẹn ni ibi lẹ́yìn rò sí mi, Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ tó ṣe é ní rere fún mi ni. So má ní i lọ́kàn pé o máa gbẹ̀san. Ìyẹn jẹ́ ìkejì. Ẹlẹ́ẹ̀kẹta, òun wá ní wípé máa gbàdúrà. Ó wá ní ṣọ́ra rẹ̀, máa gbàdúrà o. Ṣọ́ra kó o máa gbàdúrà o. Ṣọ́ra rẹ̀, máa gbàdúrà o. Àdúrà ló lè ṣẹ́gun. Wọ́n máa gbàdúrà. Wàá máa wá sọ fún Ọlọ́run, mo dúró de ẹ̀ wọ Ọlọ́run, wọ́n sì sọ fún mi pé kẹ̀kẹ́ ẹrù ń bọ̀. Má wàá jẹ́ ń dúró lásán, jẹ́ ń wá gbàdúrà fún ẹ. Orúkọ Jésù.
Àmín.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ó gbọ́ mi lónìí, ò ní dúró lásán.
Àmín.
Ò ní jìyà ẹ lásán.
Àmín.
Kẹ̀kẹ́ ẹrù tó ń bọ̀ yìí, ní orúkọ Jésù Kristi, ó máa pe prógrámù yìí láti sọ fún wọn wípé kẹ̀kẹ́ ẹrù dé. Á dẹ̀ rí bẹ́ẹ̀ fún ẹ.
Àmín.
Mo fẹ́ kó rí bẹ́ẹ̀ fún ẹ ni mo ṣe ń gbàdúrà bẹ́ẹ̀. Á rí bẹ́ẹ̀ fẹ́mi náà.
Àmín.
Òjíṣẹ́ Ọlọ́run, á rí bẹ́ẹ̀ fún ẹ.
Àmín.
Gbogbo wa tá a wà níbí, á rí bẹ́ẹ̀ fún wa lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé o.
Ẹ ṣeun bàbá. Àwọn bàbá tí wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa látẹ̀kan náà ni Apostle Francis Olúmídé Claudio, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ǹjẹ́ Ó Nítumọ̀. Mo lérò pé ọ̀rọ̀ tí wọ́n ti bá wa sọ lónìí pé a ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn dìmú ń bẹ̀. Àkórí ọ̀rọ̀ ló sọ fún wa wípé kẹ̀kẹ́ ẹrù ń bọ̀. Torí náà ẹ má mi kàn, tá bá rí ohun kankan tí ń dà yín láàmú tàbí tí ó jẹ́ ìpòrúru ọkàn fún yín, bàbá ti wí fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé kẹ̀kẹ́ ẹrù ń bọ̀ fún gbogbo wa. Torí náà ẹ má mi kàn. Bàbá, a lérò pé bàbá pè yín lọ́jọ́ mi lórí ètò ìpẹ́ ìtújẹ wa.
Ah, ah, kí ni iṣẹ́ tí mò ń ṣe?
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Inú wa dùn púpọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹlẹ́ẹ̀kan sí, ẹ tún bá wa kí gbogbo àwọn aráalé pé ẹ mọ̀ pé ọjọ́ ìsinmi kó tó di pa yọ̀ǹda yín lórí ètò.
Ó dáa o, gbogbo aráalé pátápátá, ẹ kú ọjọ́ ìsinmi o. Ṣé wá rí ètò Ẹ kú ọjọ́ ìsinmi yìí, èmi recommend ẹ fún yín o. Ẹ máa wò ó, ẹ dẹ̀ máa gbọ́ o. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá dẹ̀ lè ṣe fún ètò yìí, ẹ máa ṣe. Mo recommend ẹ. Apostoli Francis Olúmídé Claudio, Bàbá Ǹjẹ́ Onítùmọ̀, ọdún ni mí omi oríṣà ìmọ̀ olóko yín. Program yìí, ẹ má kúrò lórí ẹ̀ láéláé. Ẹ ṣé o, ó dàbọ̀.
Ẹ ṣé bàbá, inú wa dùn. Ẹ jẹ́ àṣẹ báyìí náà. Ẹ kú ti mọ̀ pé abala kìíní àti kejì náà ni Ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti ṣe fún ti tòní. Abala ẹlẹ́ẹ̀kẹta tá pè ní ìrere náà, èyí náà ti ń múra sílẹ̀ fún. Ẹ jẹ́ ká padà lọ́nà nǹkan lọ sápá òkè lọ́ngbà bá wa padà dé, ìrere náà lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi yóò máa tẹ̀ wájú. Ẹ má yí pò ń bẹ̀, ìkànnì Kaftan TV Yorùbá yín náà ni mò ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.